I don't wanna hear shit. I don't wanna hear say you dey with another man.
Hello, ẹ̀yin girls. Ah, kí ló ṣẹlẹ̀? A ní àjọ lọ party, ẹ̀ tí ẹ̀ make move, ẹ̀ dìde, ẹ̀ ṣe kankan, ẹ̀ múra, kí ló ṣẹlẹ̀?
Jọ, party tó mú alẹ́ yẹn gangan gangan gangan, kí náà ṣe ń bẹ̀? Ṣáwọn MC Olúọmọ wà ń bẹ̀ ni? Àwọn Koko Zaria ṣán wà ń bẹ̀ ni?
Ẹ kí ẹ wá, kí ló ṣẹlẹ̀ gangan? Party, party, party wá, party yẹn, ṣé Abu Ebe wà ń bẹ̀? Ṣé IBD Dede wà ń bẹ̀? Wá, ṣé Kúnlé Ṣọ́nàbẹ̀ wà ń bẹ̀? Aláṣẹ Best Naija. Ẹ kí wàá lọ wá sọ pé kí ni àwọn.
Ẹ àwọn náà lè wá bẹ́ẹ̀.
Wọ́n lè ṣe kí ni wá?
Ṣé MC Olúọmọ wà ń bẹ̀?
Ọ̀gbẹ́ni wá jù mí lẹ́jọ́ wá má bàbá mi sọ̀rọ̀ yìí.
Àwọn MC Olúọmọ, Koko Zaria gangan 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 Wọ́n lè ṣe.
Ó yá. Àwọn bàbá ẹ ìbá wọn 1 million, ìbá wọn 10 million.
Ẹ àwọn náà lè wá bẹ́ẹ̀.
Má wàá sọ pé wọ́n lè wà bẹ́ẹ̀, wọ́n lè yẹn, mi ò fẹ́ máa gbọ́. Ah, wọ́n wà bẹ́ẹ̀ jẹ́ wọ́n wà bẹ́ẹ̀ wá, kí ló ṣe é gangan sẹ̀?
Kí lẹ̀ ń ṣe láti sọ? Ṣé pé ẹ lọ party yẹn mọ́lẹ̀ sọ fún mi?
Wá, ọ̀gbẹ́ni Japa, mẹ́kọ̀ọ́ kúrò wájú mi.
Ṣé pé kí n máa lọ?
Kí ló ṣe é?
So ẹ̀ ń ṣe láti.
Máa lọ.
Ṣé ẹ̀mí pé party ta ṣe sọ pé àjọ ń lọ, ẹ ní tẹ̀lé mi lọ mọ́?
Kí ni?
Àlọ́ ibi kankan.
Mẹ́kọ̀ọ́ ẹ̀ láyé máa lọ jọ.
Kó jápa.
Wá, mẹ́kọ̀ọ́, mo ti ń làágùn jù, má máa jẹ́ máa waste stress mi, mo ti ń làágùn jù.
Kò sí wàhálà.
Scatter, party scatter.